Ẹnìkan ní àwọn kéèkéé tó máa ń disturb wa tá bá ń kírun ní, "Ah, you can't eat your bread and have it." Àbúrò náà máa ń sọ. Ó pè wa ká mọ̀ wà bẹ́ẹ̀, ká mọ̀ mú disturbance wọn mọ́ra, ká mọ̀ control wọn. Ìgbà tí wọ́n bá jẹ gbalẹ̀ kọ̀ọ̀kan ká mọ̀ jẹ́, ká sì mọ̀ pájọ mọ́ kí wọn yìí. Díjọ́ tá mọ̀ lé wọn kán wá sí mọ́sáàsì tí wọ́n ní rárá ẹ̀ tí ń lé wa ti fẹ́ ẹni ká mọ̀ wà lẹ́sàn. Ìyẹn lé o. Kọ̀sà àwọn náà regret ẹ̀ ń gbà yẹn pé kán sì máa pariwo sí wà better ilé wa yẹn. Tó better ká máa ṣeré báyẹn, ká mọ̀ mú mọ́ra. Kì í ṣe pà ní control o. Àwọn ìhàlẹ̀ mọ́yá tó bá tún tí bá mú ẹ̀ hàn tí wọ́n tún wá, ìyẹn better. Ọlọ́run kó bá wa wò wọ́n. Àwa ní ìsìn, time wa is over. Àfẹn tí ò bá nírònú lókù, àwọn ti lọ. Yes. Àwọn lókù. Èyí tá ń ṣe igan ìdùnnú táwọn bẹ lọ́run pé, "Ah, Ọlọ́run, gbà tí kọ́lọ́run sì jẹ́ káwọn ọmọ yìí kún ṣe, wọ́n rí nǹkan tá ń rí," because tí wọ́n bá jìyà fún ó lè mọ́ rí bá ṣe ń rí o. Ṣé mọ̀? Kò fẹ́ sẹ́ni kankan ní wa ní tí ò ti kọ́kọ́ gbá kìíní kan rí kó tó gbá súnà. So àwọn tó gbá rí yẹn ó mọ̀ wò pé, ah, òun mọ̀ ìtumọ̀ súnà. Ṣùgbọ́n ilé ìtẹ̀sẹ̀ ń sọ pé, ah, súnà yóò ní kíni? Yóò ní súnà kíni? Tẹ̀kan kéjì ẹ̀, ah, kéjì báwo? Wọ́n fẹ́ kó sórí ní ẹni orí rẹ̀ wà bómi náà. Àìmọye àwọn tí máa ń ronú bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa rí bẹ́ẹ̀.